Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ní ẹ̀yìn ìfi orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀ bí ìṣesí wa, ìkẹ́ àti ọlọ́ Ọlọ́run kí ó máa bá wa. Apá kejì òun ni Suratul Ikhlas, èyí tí à ń pè ní Qul huwallahu ahad. Súrà yìí ni bó ti lọ́la tiẹ̀ náà tó. Níjọ́ ọjọ́ kan, Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pe ìyàwó rẹ̀ Aisha lálẹ́. Ó ní wọn Aisha, òun fẹ́ pa ẹ́ láṣẹ kan láti ṣí nígbà tó wù ní ṣí ayé mọ́, kó sì máa mú sẹ́. Gbogbo alálẹ́ bó ti wọlé rẹ̀ ọ́ tó ọ̀ gbọ́dọ̀ mọ́ máa parí Alukùránì kó tó máa sùn. Alukùránì yìí ló sì pọ̀ yìí, 60 Yésù, àwọn àyà rẹ̀ lọ́pọ̀ bó ti pọ̀ yìí, ọ̀ gbọ́dọ̀ mọ́ máa parí ẹ̀ ní gbogbo alálẹ́. Ah, Aisha wa ronú, ọkàlà yóò mú kalẹ̀. Wọ́n ọkọ mi, ó mo ṣe lè parí Alukùránì gbogbo alálẹ́ kí n tó sùn, ṣé èmi sùn mọ́ ni? Ànábì ní tí mo fẹ́ sọ fún ẹ nǹkan nìyẹn. Ànábì ní súwúrà kan bẹ́ẹ̀ náà Kùránì, bá a bá kí ẹyọ mẹ́ta rẹ̀, ó ṣe déédéé pa aṣọ Kùránì kalẹ̀. Súwúrà náà là ń pè ní Súwúratul Ikhlas tí ń jẹ́ kul huwallahu ahad. Kí ló fàtà àfi sọ súwúrà yìí kalẹ̀ fún Ànábì Muhammad? Òun ni ní ìgbà tí àwọn kèfèrí Mẹ́kà tí wọ́n lọ péjọ, báwo ni ìwà Ànábì ṣe ń bú àwọn òrìṣà wa? Kí ló dé tó ń fi ń ga àwọn òrìṣà wa? Báwo ló ṣe ń bàtẹ́ lùsìn wà Ànábì? Kí ni díẹ̀ tó sì já sí wípé ní àwọn bàbá tiẹ̀ náà, àwọn bàbá bàbá rẹ̀ àgbà lọ́hùn-ún, àwọn làwọn bá lọ́wọ́ wọn. Wọ́n tẹ̀ jẹ́ pé wọn ò ní bá wọn ṣì ó ṣẹlẹ̀ tó máa bú òun yẹ̀yẹ́ àwọn òrìṣà wọn, ń pa àwọn náà ò ní làákà inú nígbà táwọn ń bú òrìṣà. Ọ̀dà ká parí ìjà náà láàrin wa, àwọn ará Mákà sọ bẹ́ẹ̀ fún iṣẹ́ Ọlọ́run. Ètò tá a máa ṣe ni pé yóò wù wá wà níbi Muhammad kọ́ ọ lọ mọ̀ pé àwọn gbà tiẹ̀, ṣùgbọ́n lórí májàmú kọ́ ọgbà tiwa náà ni. Ànábì ní mò ń gbọ́. Èyí tá a máa ṣe ni pé wà níbi Muhammad ọ máa fi àsìkò tó sin Ọlọ́run tiẹ̀ lẹ̀ kábọ̀ ọ̀sìn, bí láàrin ọ̀sẹ̀ kan ní àbọ́jọ́ kan ní kábọ̀ ọ̀sìn, ọba àdìjọ́ kìtìkú ọba wa ṣe òrìṣà tiwa. Ànábì ní irú ò lè ṣe láéláé. Àti pé ìwà ànábì àti ẹ̀ tó fẹ́ bí ẹ̀ nínú àwọn òrìṣà tí wọ́n oríṣiríṣi, èyí tá a fi góòlù tá a fi rọ́ mẹ́mẹ́, èyí tá a fi fàdákà rọ́ mẹ́mẹ́, irin bàbá mẹ́mẹ́, idẹ wà ńbẹ̀, òkúta wà ńbẹ̀, èyí tá a wá fi jíjẹ́ gan ńbẹ̀ ńbẹ̀. Ìwà ànábì, iná ń bẹ nínú àwọn òrìṣà táwọn máa bọ, àyíká àwọn tó lọ bọ omi ń bẹ. Kí wàá ní ìwà ànábì afẹ́ bí ẹ̀? Ìjì míì náà ta ọ̀gbẹ́ tá a sì ń bọ́ ń bẹ. Ọlọ́run tiẹ̀ èwo ló jẹ́ nínú àwọn nǹkan wọ̀nyí? Ọlọ́run rẹ igi ni, àbí irin ni, àbókúta ni, àbẹ̀wò ló jẹ́ nínú àwọn òrìṣà tá a kà á lẹ̀ yìí ká lè mọ̀? Àà ọba fún wa nítumọ̀ rẹ̀, á wà á rúbí sí ìgbà náà látò mọ̀ ká máa pín òòṣà wa náà, kájọ máa sìn nígbà kan, ká máa bọ̀wọ̀ náà sìn nígbà kan. Ọlọ́run adé látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa nábì mọ́wùlẹ̀ derí kodò, èsì tó máa fún wọn kọ́ ronú sí kúlì wà láhù àhàdù. Kúlì wà láhù àhàdù. Allahu samadu. Lam yalidi wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Kúlì wà láhù àhàdù. Kúlì Ọlọ́run wà nábì wípé húwà. Ìdí ọ̀rọ̀ gan bọ́rọ̀ ti rí ni pé Allahu ahad. Ọlọ́run ọba kan ṣoṣo ní. Ọlọ́run èé ṣe bí wọ́n ti rò sí tó fi di wà nẹ́bì. Allahu samad. Ọlọ́run.
Náà ni gbogbo ẹ̀dá ń lọ gbé bùkátà bá. Ènìyàn, àdìyẹ̀mí, màláíkà, ẹranko, ẹyẹ, ẹja inú omi, igi, koríko, kálukú tó máa bẹ̀bẹ̀ rẹ̀. Ọlọ́run náà wọ́n lọ gbé ọ̀rọ̀ wọn bá. Kankan ní ìtàlẹ̀ ní eṣinṣin ní labalábá ní gbogbo ohun táwa máa ń ẹ̀dá àti táàmà náà tọ́lọ̀ ń dá Ọlọ́run náà wọ́n lọ gbé bùkátà bá tó máa sọ wọ́n nìyẹn. Lam yalid wa lam yulad. Lam yalid wa lam yulad. Qul huwa Allahu ahadu. Allahu samadu. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Kúlí wà nẹ́bí pé ní Ọlọ́run ọba àníṣẹ́ bó ti náà ni mo wí ni. Lam yalid wa lam yulad. Ọlọ́run náà lam yalid kò bímọ, wa lam yulad bẹ́ẹ̀ ni mo sì bí. Ọlọ́run yìí a gbọ́dọ̀ pé lọ́kùnrin, bẹ́ẹ̀ ni kì í sì sóbìnrin, bẹ́ẹ̀ lọ́lọ́run kì í ṣènìyàn, kì í ṣe màláìkà, bẹ́ẹ̀ ni kì í ṣàlùjẹ̀ní, kì í ṣe ẹranko, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹyẹ, kò ń ṣe ẹja ní omi, bẹ́ẹ̀ ni kì í ṣe kankan. Ọlọ́run kì í ṣòun lọ̀sán, kì í ṣòun lòru, kì í ṣe Ọlọ́run lọ̀tún, òun kọ́ lòsì, kì í ṣòun níwájú, bẹ́ẹ̀ lòun kọ́ lẹ́yìn. Ọlọ́run yẹn ṣe sánmà, bẹ́ẹ̀ ni kì í ṣe lẹ̀. Ọlọ́run kì í ṣòkùnkùn, bẹ́ẹ̀ ni kì í ṣe mọ́lẹ̀. Ọlọ́run tá a wí yìí kì í ṣe òkùnkùn, kì í ṣe mọ́lẹ̀. Ọlọ́run yẹn sojìrì, bẹ́ẹ̀ ni kì í sáàbọ̀. Ọlọ́run náà kì í ṣatẹ́gùn, bẹ́ẹ̀ ni kì í ṣe ná. Ọlọ́run kì í ṣe yẹ̀pẹ̀, bẹ́ẹ̀ ni òun kọ́ ni igi, bẹ́ẹ̀ ni kì í ṣe wé. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run yìí ẹnìkan ọ̀dá, bẹ́ẹ̀ lòun gan ọ̀dá rẹ̀. La ilaha illallah. Qul huwa Allahu ahadu. Allahu samadu. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Báwo la tẹ̀ ṣe lè mọ tàwíìdì? Kí ló ń pè ní tàwíìdì? Bá a ṣe gbà pọ́lọ́ lọ́kan tó fi ṣí tààrà. Ó ti ẹ̀yẹ ká mẹ́rin tá à ń ṣe ká tó ṣe yìí. Ọ̀nà wo láàbò mọ̀? Ibi tó lọ́n fi tó fi ilẹ̀ fún wa tá a ti mọ̀ ní. Ibi tá a ti mọ̀ gan tó fi ilẹ̀ fún wa ní. Walam yakun lahu kufuwan ahad. Lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run ní kò sí ẹnìkan tá a lè fi wí Ọlọ́run tó dàbí Ọlọ́run, tó lè rí bí Ọlọ́run àbí tó rí bí Ọlọ́run. Kò sóni wẹ̀. Gbogbo àwọn òjíṣẹ́ tá a ránṣẹ́ afúkálukú ní ọlá ọ̀tọ̀ọ̀tọ̀ àtìpó. Síbẹ̀ náà pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀dá Ọlọ́run, ẹrú Ọlọ́run ni wọ́n máa lọ jíṣẹ́ ni. Gbogbo ń tá a sì lọ́lọ́run kì í ṣe wùnyí, ẹ̀dá Ọlọ́run ni ó pàṣẹ máa rí bẹ̀, wọ́n sì rí bẹ́ẹ̀. Wọn ànábì tó sọ fún wọn bí wọn bá gbọ́. Qul huwa Allahu ahadu Allahu samadu lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Báyìí náà ni Kùránì ṣe wá. Alhamdulillahi alladhi lam yattakhidh waladan. Inú súra wo ni? Inú Suratul Isra'i àbí Suratul Kahfi, ọjọ́ kan nínú méjèèjì. Alhamdulillahi alladhi lam yattakhidh waladan wa lam yakun lahu sharikun fil mulk wa lam yakun lahu waliyyun minadh dhulli wa kabbirhu takbira. Alhamdulillahi, Ọlọ́run gan òun ló ní ọpẹ́. Ọba wo? Alladhi lam yattakhidh waladan, Ọlọ́run ọba tí ò bímọ. Wa lam yakun lahu sharikun fil mulk, Ọlọ́run ò lẹ́nu kejì nínú ọlá rẹ̀ tí ń ṣe.
Ẹnìkan ò ti jọ́ lọ́run síwájú, ẹnìkan ò bá jẹ́, kò sì ní sàìsí mọ́bìnrin ẹnìkan ọjọ́ lọ́run lẹ́yìn rẹ̀. La ilaha illallah. Lam yakun lahu sharikun fil mulk, kò lọ́rọ̀gún, kò lọ́lọ́ba ṣe ń lọ lẹ́ẹ̀pẹ́ ní mo bá ṣe báyìí wọ́n ṣe báyìí kí nǹkan náà lè dọ́gba kí a fi sáwúrà Ọlọ́run mi. Lam yakun lahu waliyyun mina dhulli, Ọlọ́run yìí kò sì ṣe alágbèékalẹ̀ kan fún lálátìlẹ́yìn ẹ̀pẹ́ ní ẹ lọ́ọ́ bá ẹnìkejì mi ìdíwọ́ bá mi. Àbí àwọn báyìí ni mo ṣètò kalẹ̀, bábùkù bá fẹ́ kàn mí wọ́n dì mí lọ́wọ́ àbùkù náà wọ́n ní àbùkù ọ̀dọ́dọ̀ mi. Ọlọ́run ṣàgbọ̀n yìí mi. Fakabbiru takbiran, máa gbé Ọlọ́run tóbi wà ní Muhammad, kó a máa gbé Ọlọ́run tóbi láti máa ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Nígbà tí ànábì wí báyìí fún àwọn ará Maka, àwọn ará Maka wọ́n tún wá lọ péjọ ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ náà. Akaribun rabbuka fanunajihi am ba'idun fanunadihi. Wọn nábì àtúndì bẹ́ẹ̀ nípa Ọlọ́run náà ń gbà tó ròyìn fún wa báyìí. Ọlọ́run náà ọ wà ń tòsí ibi tá a bá wà ní kára máa bá sọ tá a bá fẹ́ jẹ́jẹ́ àbó jìnnà sí wa ká máa pọ́ lọ́hùn o. Anábì tó dérí kodò kéèṣì kí lóun tó máa fún ìwọ Ọlọ́run iṣẹ́ jìbìrì lọ́ba màláìkà tó dé. Ó dé wá pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run wa nẹ́bì tó sọ báyìí fún wa fún wa lẹ́sìn. Idha sa'alaka ibadi anni, idha sa'alaka ibadi anni, wa idha sa'alaka ibadi anni, fa inni qaribun ujibu da'wata da'i idha da'ani falyastajibu li wa liyu'minu bi la'allahum yarshudun. Idha sa'alaka ibadi anni, báwọn ẹrú mi bá di pàǹpá tí wọ́n wá bá wa nẹ́bì láti wá béèrè, wọ́n wá bí ẹ nípa ìní Ọlọ́run pé mo súnmọ́ ní káwọn máa pè mí jẹ́jẹ́ àbí mo jìnnà káwọn máa pè mí tò. Ìṣúná máa fún wọn ní pé ẹ̀rọ ìní kárí ìbùn gbogbo ìgbọ̀dọ̀ wọn ni mo wà. Lẹ́yìn wà nínú kànga Ọlọ́run bẹ lọ́dọ̀ ẹ̀. Kódà bọ́ bá lè tíráì tó wà nínú iná tí ń jóná Ọlọ́run bẹ lọ́dọ̀ ẹ̀. Bí yẹn wà lókè ló fèrè bí Ọlọ́run bẹ lọ́dọ̀ ẹ̀, bó sì wà nísàlẹ̀ ilẹ̀ Ọlọ́run bẹ lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run ní tòsí yìí ni mo wà, ujibu da'wata da'i. Mo sì wà láti, mo súnmọ́ yín, mo sì wà láti dá aládùúgbò tó bá ti ń ṣàdúrà tó ń pè mí, mo wà láti dá kálukú lóhùn. Ìzáàdà hàn tó bá ti pè é tó ṣàdúrà. Wọn lóbi sọ fún wọn pé kálukú lọ pa kọ̀lọ̀kọ̀lọ̀ ti kún wọn. Falyastajibu li. Fún kẹ́ẹ̀kan wá lọ dèmi náà lóhùn nípa ohun ìfẹ́ mi. Ẹ má ṣèyí, ẹ ṣèyí, wọ́n tẹ̀lé tí mo wí. Waliyu'minu biya, wọ́n sì ní fọkànbalẹ̀ kí wọ́n gbà mí gbọ́ pé lórí dáadáa táwọn ń ṣe àdéhùn ní ọ̀ṣẹ́ ọ̀nà àbá ti tẹ̀lé wọ́n dáwọn lóhùn. La'allahum yashuduna, kí wọ́n lè bá àbọ́ sọ́nà ohun wọn tẹ̀ tó wọ́n fẹ́. Ànábì tó wúwo fún àwọn ará Mákà. Wọ́n dé kodò wọn máa tó wọ́n wí. Ọlọ́ni wà nẹ́bì tó bá mi gbé súra ní fún wọn. Ànábì tó ní ìkúlẹ̀ wallahu ahadu Allahu samadu lam yalidi wa lam yuladi wa lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run ọba níṣẹ́, ọba kan ṣoṣo ní, ọba tí gbogbo nǹkan ń gbèrò lọ́ọ́ bá ní ṣe tèmi fún mi a sì ṣe. Ọlọ́run náà ò bí ma, bẹ́ẹ̀ ni wọn ò bí nǹkan kan ọ̀yá lára rẹ̀ kọ̀yá látara nǹkan kan ó sì ń jọ́ lọ́hún. Ẹnì kẹta sì lè fi wí Ọlọ́run ò sí. Ọlọ́run ló mi mọ ní khalikan ní dídá wọ̀mí nìkan àti kábí ni pé nǹkan rẹ̀ dà kí n tọ́ka pé nǹkan tí mo ní nìyí wà á bí ìdán àti kápẹ́ àwọn ẹrú rẹ̀ dà kí n pè é náà lẹ́rú mi gbogbo ní. Kí a sì máa bẹ bíbẹ yín lọ́wọ́ mi Ọlọ́run ló wà, àìbẹ́ máa yín lọ́wọ́ mi náà ni ó wà. Lẹ́yìn náà Ọlọ́run.
Ọlọ́run ní tàhayúnà bí hayati, ẹ máa bẹ lára bíbẹ yọ̀dá mi tí yọ̀dá pé ẹ máa bẹ. Summa tamutuna bi qudrati, ẹ tún ṣàìsí mọ́ pẹ̀lú ògo mi náà. Ọlọ́run ní àpò àpè àdéhùn rẹ̀ ní yọ̀dá wa lóhùn, àṣìnígbà pípé yọ̀dá wa lóhùn. Ọlọ́run ṣàdá wa lóhùn nípa ìròǹgbà wa. Albarka wala Qur'an azim wala Fatiha. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.